Father, we bless your name because of the wonderful revelation that Jesus Christ is the way.
Bàbá wa, dúpẹ́ lọ́wọ́ yín fún ìfihàn àgbàyanu wípé Jésù Kristi ní ọ̀nà.
Is the way out of darkness into light.
Òun ní ọ̀nà kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀.
The way out of confusion into peace.
Òun ní ọ̀nà kúrò nínú rúkèrúdò sínú àlàáfíà.
The way out of doubt into faith.
Òun ní ọ̀nà kúrò nínú iyèméjì sínú ìgbàgbọ́.
Father, we are praying that every one of us will find Jesus to be the way this day in Jesus' name.
Bàbá, gbàdúrà pé olúkúlùkù wa yóò rí Jésù gẹ́gẹ́ bí ọ̀nà lọ́jọ́ òní ní orúkọ Jésù.
As you teach us the word, may the Holy Spirit apply the truth to our hearts in Jesus' name.
Bí ẹ ó ṣe kọ́ wa ní ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí Ẹ̀mí Mímọ́ kí ó mú òtítọ́ náà lò nínú ọkàn wa ní orúkọ Jésù.
Through this teaching, encourage us, inspire us, lead us along the way, and help us to be our best for you.
Nípasẹ̀ ẹ̀kọ́ yìí, ẹ gbà wá níyànjú, ẹ mí sí wa, ẹ tọ́ wa ní ipa ọ̀nà náà, kí ẹ sì jẹ́ kí a wà ní ipò tó yẹ fún yín.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
In our series of teachings on marriage,
Nínú àwọn ẹ̀kọ́ wa nípa ìgbéyàwó,
we have already seen that God's plan is that everyone will be happily married.
a ti rí i wípé ètò Ọlọ́run ni pé kí ènìyàn ní ìgbéyàwó tí yóò fún un láyọ̀.
Because the word of God says marriage is honorable in all and the bed undefiled.
Nítorí ìwé mímọ́ wípé ìgbéyàwó lọ́lá láàrin gbogbo ènìyàn, àkéte rẹ̀ sì jẹ́.
Both the Old and the New Testament show us that marriage is God's own institution.
Nínú májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun ni Ọlọ́run ti fi ìlànà rẹ̀ àti ètò rẹ̀ hàn wá nípa ìgbéyàwó.
And we have seen that a time comes in the life of a man or a woman when he grows to that age, he begins to pray and to think seriously on who do I marry.
Nígbà tí èèyàn bá sì ti dàgbà dé ọjọ́ orí kan àti dé ipò kan ní wàá bẹ̀rẹ̀ sí máa ronú wípé ta ni ó fẹ́.
And we have also seen that at such a time, it's important for the believer to pray.
A sì ti wá rí i pé ní ìgbà tó bá tórú àkókò yìí, ó ṣe pàtàkì fún onígbàgbọ́ láti gbàdúrà.
Last week we talked on how to make the right choice,
Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ nípa bí a ṣe ní láti yan ẹni tó yẹ,
how to know the will of God.
bí a ṣe ní láti mọ ìfẹ́ Ọlọ́run.
And that message is available on cassette for those who need to listen over and over to understand the various points therein.
Ìwàásù a sì gbà sílẹ̀ sínú kásẹ́ẹ̀tì fún àwọn tí ó bá ń fẹ́ láti tún máa tẹ́tí sí i léraléra kí wọ́n bá lè tètè lóye rẹ̀.
Well, we are not little children.
Ọmọdé kọ́ ni wá.
You understand that when you know the will of God and you have informed the lady or you have now come into agreement between the man and the woman,
Ó mọ̀ pé nígbà tó bá mọ ìfẹ́ Ọlọ́run tán, tí ẹ̀yin méjèèjì yí ọkùnrin àti obìnrin tí ẹ sì ti jọ fi ohùn ṣọ̀kan wípé ẹ ò fẹ́ ara yín,
you don't the same day, say, come to my house now, we're husband and wife, praise the Lord, hallelujah.
ẹ kò ní sọ pé ní ọjọ́ kan náà nísinsìnyí pé ó ti di aya mi, ó ti di ọkọ mi, nísinsìnyí ẹ jẹ́ ká gbéra lọ lé pé hallelujah.
You have known the will of God.
Ó ti mọ ìfẹ́ Ọlọ́run.
You have told the other person of the will of God.
Ó ti sọ fún ẹnìkejì nípa ìfẹ́ Ọlọ́run.
You are going on a journey. The way is still ahead of you.
Ó ń rin ìrìn àjò kan, ọ̀nà náà sì ń bẹ níwájú rẹ.
And so you need to do some necessary things.
Nítorí náà o ní láti ṣe àwọn nǹkan kan tí ó ṣe pàtàkì.
There are many things to prepare.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà láti pèsè.
Now, if you don't understand that, let me just remind you.
Bí òye èyí kò bá yé ẹ, jẹ́ kí n rán ọ létí.
You know, the place you are working now, it's not the very day you got the letter of appointment that you started.
Ibi tí o ti ń ṣiṣẹ́ nísinsìnyí, kì í ṣe ọjọ́ tí wọ́n fún ọ ní lẹ́tà wípé kí o wá bẹ̀rẹ̀, kí o wá ẹ̀ wípé wọ́n gbà ọ́ síṣẹ́ náà ni wàá bẹ̀rẹ̀ iṣẹ́.
First, you were looking for work.
Ní àkọ́kọ́, ò ń wáṣẹ́.
Then you went to a particular place.
Ó wá lọ sí ibì kan.
You made the contact.
Ó lọ bá wọn lọ́hùn-ún.
Then they didn't say immediately, okay, start work.
Wọn kò sọ pé kí o bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
They said, okay, we'll be sending information to you after interview.
Wọ́n ní kò burú, lẹ́yìn tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò tán, wọ́n máa ránṣẹ́ sí ọ.
Then you were waiting at home.
Ó wá ń dúró nílé.
Eventually, you received a letter of appointment
Nígbà tó yá, wá gba ìwé pé wọ́n ti gbà ọ́ síṣẹ́.
that you are now employed.
Pé wọ́n ti gbà ọ́ síṣẹ́ nísinsìnyí.
And then they give you a date convenient for them, whereby you'll come and start.
Wọ́n wá fún ọ ní ọjọ́ tí yóò rọrùn fún ọ nínú èyí tí ìwọ yóò wá bẹ̀rẹ̀ iṣẹ́.
That time between the time you received the letter and the time you started the work is waiting time, planning time.
Ní àkókò tí o dúró títí di àkókò tí o gba ìwé pé kí o wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ó jẹ́ àkókò tí ò ń dúró àti àkókò tí ò ń gbèrò.
Our students at school, they do the same thing.
Àwọn ọmọ iléèwé wa níléèwé, wọ́n máa ń ṣe nǹkan kan náà.
And they want to get to a school so they can study.
Wọ́n fẹ́ lọ sílé ìwé Kí wọ́n bá lè kẹ́kọ̀ọ́.
There are various schools, there are many schools.
Àwọn oríṣiríṣi iléèwé ló wà.
Then they decide they want to go to this particular school.
Wọ́n á sì pinnu pé iléèwé báyìí báyìí ni wọ́n fẹ́ lọ.
They take the necessary tests and examinations.
Wọ́n á gbé ìgbésẹ̀ láti ṣe àwọn ìdánwò tó yẹ láti ṣe.
It is not that day that they start to become students in that school.
Kì í ṣe ọjọ́ yìí gan ni wọ́n á bẹ̀rẹ̀ láti máa jẹ́ ọmọ iléèwé nílé ìwé náà.
Eventually, when they are admitted to that school,
Nígbà tí a bá sì gbà wọ́n wọlé sílé ẹ̀kọ́ yìí,
they send letters to them or information, you have been admitted to this school.
A ó ránṣẹ́ sí wọn tàbí kí a kọ lẹ́tà sí wọn wípé a ti gbà ọ́ sílé ìwé yìí.
That does not mean that that very day he has now become a student.
Eléyìí kò túmọ̀ sí pé lọ́jọ́ náà ó ti di ọmọ ilé ìwé.
There is still a waiting time, a planning time, a preparation time.
Àkókò ìdúró, àkókò ìgbèrò àti àkókò ìmúrasílẹ̀ sì ń bẹ.
What happens for going to school, what happens for seeking employment is the same thing that happens in marriage.
Ohun tó ń ṣẹlẹ̀ fún lílọ sílé ìwé, ohun tó ń ṣẹlẹ̀ sí lílọ wíwá iṣẹ́ àti rírí iṣẹ́, ohun kan náà ló ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó.
You have known the will of God.
O ti mọ ìfẹ́ Ọlọ́run.
You have talked together.
Ẹ ti jọ sọ̀rọ̀ pọ̀.
The sister has said, "Yes, I know it to be the will of God."
Arábìnrin náà ti wí pé bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ni.
We don't marry that day.
A kì í ṣègbéyàwó lọ́jọ́ náà.
There is a waiting time, a planning time, a preparation time.
Àkókò ìdúró díẹ̀ wà, àkókò ìgbèrò wà àti àkókò ìjọsọ̀rọ̀pọ̀ wà.
That time we call the time of courtship.
Àkókò yìí ni à ń pè ní àkókò àjọrìnpọ̀.
And it is before marriage.
Ṣáájú ìgbéyàwó sì ni.
Understand me.
Yẹ kí òye mi tó yé ọ.
When you have got your letter of appointment into a place of work, you don't immediately begin to get salary.
Nígbà tó bá ti gba ìwé pé a gbà ọ́ síṣẹ́ ní ibi iṣẹ́ kan, O kò ní bẹ̀rẹ̀ sí máa gbowó oṣù lẹ́sẹ̀kẹsẹ̀.
You don't immediately begin to carry about an identity card. "Look at me, I'm a worker in such and such a place." No. You have appointment letter, you are still waiting. You have not started.
O kò ní bẹ̀rẹ̀ sí máa gbé káàdì ìdánimọ̀ káàkiri wípé káàdì ìdánimọ̀ mi nìyí, wípé a ti gbà mí sí ibi báyìí báyìí. Rárá, ó sì ń dúró.
When you have got admission to a school, you don't immediately begin to answer students.
Nígbà tí a ti gbà ọ́ sí ilé ẹ̀kọ́ kan,
You are not yet a student there.
A kò ní bẹ̀rẹ̀ sí máa pè ọ́ ní ọmọ iléèwé náà nítorí pé o kò tí ì di ọmọ iléèwé níbẹ̀.
You don't go to their cafeteria and begin to eat.
O kò ní lọ sí ilé ìjẹun wọn tí o bẹ̀rẹ̀ sí máa jẹun.
You don't go to the hostel and begin to sleep.
O kò ní lọ sí ilé ibùsùn wọn tí o bẹ̀rẹ̀ sí máa sùn níbẹ̀.
You don't go to the library and begin to use their library book because you have not resumed.
O kò ní lọ sí ilé ìkàwé wọn tí o bẹ̀rẹ̀ sí máa lo ìwé ìkàwé wọn.
You are still waiting.
Nítorí pé o kò tí ì bẹ̀rẹ̀, o sì ń dúró ni.
And at the same thing on marriage.
Bákan náà ni nínú ìgbéyàwó.
When we have known the will of God, now it is not the time that already now we're enjoying the benefits of the marriage.
Nígbà tí a bá ti mọ ìfẹ́ Ọlọ́run, kì í ṣe àkókò náà ni a bẹ̀rẹ̀ sí wa máa gbádùn àwọn àǹfààní ìgbéyàwó.
We're still in the waiting period, waiting time, planning and preparing.
A sì wà nínú àkókò ìdúró, ìgbèrò àti ìṣètò.
And this is what we're going to talk about today.
Ohun tí a ó sì sọ̀rọ̀ lé lórí lónìí nìyí.
I'll be talking on the period of courtship,
Wọ́n ó sọ̀rọ̀ nípa àkókò àjọrìnpọ̀,
the point for consideration, and the problems of conflict.
àwọn kókó tí a ní láti gbàyẹ̀wò, àti wàhálà ìdojúkọ ìfagagbága.
Period of courtship, points for consideration and problems of conflict.
Àkókò àjọrìnpọ̀ àti àwọn kókó tí a ní láti gbàyẹ̀wò àti ohun tó lè jẹ́ èdè àìyedè nínú àjọrìnpọ̀ náà.
In anything you are going to do, you must set goals.
Nínú gbogbo tó bá ń fẹ́ ṣe, o ní láti gbé ìlépa ka iwájú.
And in marriage, there is an ultimate goal which you are looking for. There is a reason why you want to get married.
Nínú ìgbéyàwó, ìlépa kan wà tí òun fẹ́ múṣẹ nínú rẹ̀, ó ní èrèdí tó fi fẹ́ ṣègbéyàwó.
When two people are coming together,
Nígbà tí àwọn èèyàn méjì bá ń wá papọ̀,
the man has his own goal in life, plan in life.
ọkùnrin ó ní ìlépa tirẹ̀, ó ní ìgbèrò tirẹ̀ nínú ayé.
The woman has her goal in life, her purpose for living.
Obìnrin ó ní ètò, ó ní èrò tirẹ̀ láyé, ó sì ní èrèdí tí òun fi wà láyé.
They are separate.
Wọ́n jọ wà ní níbò tí tó yàtọ̀ ọ̀tọ̀.
Sometimes those goals are not harmonized together.
Ní ìgbà mìíràn, àwọn ìlépa wọ̀nyí kì í jọ fi ohùn ṣọ̀kan.
The time of courtship, or the period of courtship, is to come together. You tell me your goal in life, I tell you my goal in life. We harmonize them to become family goals.
Nígbà tí a bá jọ wà ní àkókò àjọrìnpọ̀, wọ́n ó sọ ìlépa mi fún ìwọ náà, sọ ìlépa rẹ fún mi, a ó sì wá mú wọn pọ̀ ṣọ̀kan, wọ́n ó wá di ìlépa ti ẹbí.
It's a time of discussion, a time of sharing, a time of looking at where are you going? Where am I going? Now we are going to take the same road. Will the same road lead to the different places we wanted to go?
Ó jẹ́ àkókò àjọsọ̀rọ̀pọ̀, àkókò àjọjíròròpọ̀ àti àjọ gbèròpọ̀ nípa wípé nǹkan báyìí ni mò ń fẹ́ ṣe, nǹkan báyìí ni mò ń fẹ́ ṣe, ibi báyìí ni mò ń fẹ́ lọ, ibi báyìí ni mò ń fẹ́ lọ, kí a sì mú méjèèjì wá papọ̀. Ǹjẹ́ ibi tí àwọn méjèèjì fẹ́ lọ, ǹjẹ́ yóò mú wa dé ibì kan náà?
And the goals may be physical,
Ìlépa yìí ó lè jẹ́ eléyìí tí a fojú rí, ó lè jẹ́ èyí nípa ti ara, ó lè jẹ́ eléyìí nípa ti ọgbọ́n ènìyàn tàbí nípa ti ìkẹ́gbẹ́ àti nípa ti ẹ̀mí.
material, mental, social, and spiritual. It's not something we can settle in only one day.
Kì í ṣe ohun tí a lè yanjú lọ́jọ́ kan ṣoṣo.
If you are going to go on a long journey, you need a serious preparation.
Bí o bá fẹ́ rin ìrìn àjò tí ó jìnnà, o ní láti múra sílẹ̀.
And you need to Observe the rules along the way
O sì ní láti kíyèsí àwọn òfin tó ń bẹ lójú ọ̀nà
as to the goals you ought to have in getting married.
nípa ti ìlépa tí o ní nípa ìgbéyàwó rẹ.
In Genesis chapter 2, verse 18.
Nínú ìwé Genesis orí 2 ẹsẹ̀ 18.
And the Lord said, "It is not good that the man should be alone. I will make him an help meet for him."
Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un.
We must plan on that verse.
A gbọ́dọ̀ gbèrò lórí ẹsẹ̀ yìí.
Because now you are coming together as companions, not competitors.
Nítorí pé nísinsìnyí ẹ̀ ń wá papọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́, kìí ṣe gẹ́gẹ́ bí afagagbága.
The person that you want to get married to is a partner, not property.
Ẹni tí òun fẹ́ ṣègbéyàwó pẹ̀lú rẹ̀, ẹlẹgbẹ́ rẹ ni, kìí ṣe ẹrù rẹ.
And the Lord is saying it is not good that the man will be alone or for the woman to be alone.
Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà tàbí obìnrin náà kí ó dá wà.
And in Psalm 144,
Nínú orin Dáfídì orí 144,
your goal should include what we're going to read now as well.
ìlépa rẹ ní láti wà nínú ohun tí a ó kà nísinsìnyí pẹ̀lú.
Your thinking and your planning should be directed to this as well.
Èrò rẹ àti ìgbèrò rẹ ó ní láti wà nínú eléyìí pẹ̀lú.
Psalm 144 verses 12 to 14.
Orin Dáfídì orí 44 ẹsẹ̀ 12 sí 14.
That our sons may be as plants grown up in their youth, that our daughters may be as cornerstones polished after the similitude of a palace.
Kí àwọn ọmọkùnrin wa kí ó lè dàbí igi gbígbìn tí ó dàgbà ní ìgbà èwe wọn, kí àwọn ọmọbìnrin wa kí ó lè dàbí ọ̀wọ̀n igun ilé tí a ṣe lọ́nà bí àfarawé ààfin.
You want to build up a home where the children that will come to the world through you will be able to develop,
O fẹ́ gbé ilé ró nínú èyí tí àwọn ọmọ tí yóò wá sínú ayé nípasẹ̀ yín yóò dàgbàsókè,
where their lives will really be fulfilled and satisfied.
níbi tí a ó ti mú ìgbésí ayé wọn ṣẹ tí a ó sì tẹ́ ẹ lọ́rùn.
That we need planning, we need to discuss it together.
Eléyìí yóò nílò ìgbèrò, a ó sì jọ sọ papọ̀.
In verse 13, that our garners may be full, affording all manner of store, that our sheep may bring forth thousands and 10,000s in our street.
Nínú ẹsẹ̀ 13, Kí àká wa kí ó lè kún, kí ó máa fúnni ní onírúurú ìṣúra, kí àwọn àgùntàn wa kí ó máa bí ẹgbẹẹgbẹ̀rún àti ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún 10 ní ìgboro wa.
That's talking of our profession, the work we do after marriage.
Eléyìí ń sọ nípa iṣẹ́ tí à ń ṣe lẹ́yìn tí a bá ṣègbéyàwó tán.
Well, if the wife has been working somewhere, the husband working another place, how do we harmonize our goal? How do we coordinate our lives together, different lives coming together, so that my work is prospering, your work is prospering, and everything is to the fulfillment of the goal of the family?
Ẹ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ọkọ ti ń ṣiṣẹ́ lọ́tọ̀, ìyàwó sì ti ń ṣiṣẹ́ lọ́tọ̀. Nísinsìnyí àwọn méjèèjì a sì wá fẹ́ wá papọ̀. Báwo ni a ó ṣe jókòó tí a ó jọ gbèrò pọ̀, tí a ó sì jọ sọ papọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé ìlépa wa nínú ayé yóò jẹ́ eléyìí tí yóò di mímú ṣẹ?
That our oxen may be strong to labor, that there be no breaking in or going out, that there be no complaining in our street.
Kí àwọn màlúù wa kí ó lè rẹrù, kí ó má sí ìkọlù tàbí ìkólọjáde, kí ó má sí àròyé ní ìgboro wa.
Now it's saying, how do we plan our family so that this is the result we shall get in the marriage after the marriage?
Ó wí pé báwo ni a ó ṣe gbèrò nípa ẹbí wa kí èyí bá lè jẹ́ ohun tí yóò jẹ́ àbáyọrí ìgbéyàwó wa.
Those who have come before us into the world, they tell us, if you fail to plan, you plan to fail.
Àwọn tó ti wáyé ṣáájú wa, wọ́n ti sọ wípé bí o bá kọ̀ láti gbèrò, wá gbèrò wá sì kùnà.
If you want to build a good house, there is need for planning.
Bí o bá fẹ́ kọ́ ilé tó dára, o ní láti gbèrò nípa rẹ̀.
If you want to raise a good family, there is need for planning.
Bí o bá ń fẹ́ gbé ẹbí tó dára dìde, o ní láti gbèrò nípa rẹ̀.
In John chapter 17, verse 4,
Nínú ìwé Jòhánù orí 17 ẹsẹ̀ 4.
I have glorified thee on earth. I have finished the work which thou gavest me to do.
Èmi ti yìn ọ́ lógo lé ayé, èmi ti parí iṣẹ́ tí ìwọ fi fún mi láti ṣe.
Your main purpose in life is to glorify God.
Èrèdí tí o fi wà láyé òun náà ni láti ṣe Ọlọ́run lógo.
And so you must plan, how do I fulfill the glory of God in this marriage that we're getting into as a contract?
Nítorí náà o ní láti gbèrò kí o sì gbèrò pé báwo ni mo ṣe lè ṣe Ọlọ́run lógo nínú ìgbéyàwó tí a fẹ́ fi ohùn ṣọ̀kan láti ṣe yìí.
In 1 Corinthians chapter 7 verse 2.
Nínú Kọ́ríńtì kínní orí 7 ẹsẹ̀ 2.
Nevertheless, to avoid fornication, let every man have his own wife, and let every woman have her own husband.
Ṣùgbọ́n nítorí àgbèrè, kí olúkúlùkù kí ó ní aya tirẹ̀ àti kí olúkúlùkù kí ó sì ní ọkọ tirẹ̀.
That's part of the purpose, the goal in marriage.
Eléyìí jẹ́ ara èrèdí àti ète tó ń bẹ nínú ìgbéyàwó.
And your plan should be included, should include that.
Ìgbèrò rẹ ó sì ní láti wà nínú èyí pẹ̀lú.
How do we come into this marriage contract and become purer through that marriage contract?
Báwo ni a ṣe wọnú àdéhùn ìgbéyàwó yìí kí a sì jẹ́ ẹni tí ìgbésí ayé rẹ̀ yóò mọ́ gaara lẹ́yìn tí a bá ṣègbéyàwó tán?
Become closer to God.
Kí a tún súnmọ́ Ọlọ́run sí i.
Become totally free from all women and all other men.
Kí a sì di òmìnira pátápátá kúrò lọ́wọ́ gbogbo ọkùnrin àti gbogbo obìnrin.
In Ecclesiastes chapter 4 verse 9.
Nínú ìwé Oníwàásù orí 4 ẹsẹ̀ 9.
Two are better than one because they have a good reward for their labor.
Ẹni méjì sàn ju ẹnìkan nítorí wọ́n ní èrè rere fún làálàá wọn.
Now you see, these goals are not isolated.
Àwọn ìlépa wọ̀nyí kò dá wà nìkan.
As I've told you, the woman has her own goal.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ, obìnrin pẹ̀lú ní ìlépa tirẹ̀.
The man has his own goal.
Ọkùnrin pẹ̀lú ní ìlépa tirẹ̀.
And these goals must be accommodated together, harmonized together, put together, mixed together, so that two goals become just one goal.
Àwọn ìlépa àwọn méjèèjì wọ̀nyí, a ní láti dà wọ́n lù papọ̀, a ní láti so wọ́n pọ̀ ṣọ̀kan, a ní láti mú wọn wá papọ̀ kí wọ́n bá lè di ọ̀kan ṣoṣo.
In Amos chapter 3 verse 3.
Nínú ìwé Ámósì orí 3 ẹsẹ̀ 3.
No doubt you have heard this verse before.
Láì ṣe àní-àní, o ti gbọ́ ẹsẹ̀ yìí tẹ́lẹ̀ rí.
What does it say?
Kí ni ohun tí ó sọ?
Can two work together except they be agreed?
Ẹni méjì lè rìn pọ̀ bí kò ṣe pé wọ́n rẹ́.
Listen to me.
Tẹ́tí sí mi.
Can two work together except they be agreed on where they are going?
Ẹni méjì lè rìn pọ̀ bí kò ṣe pé wọ́n rẹ́ nípa ibi tí wọ́n ń lọ.
You know, some people feel that if you have prayed and you have known the will of God, that is all.
Àwọn mìíràn wọ́n ń lérò wípé nígbà tó bá ti gbàdúrà, tó bá ti mọ ìfẹ́ Ọlọ́run, ó ti tán náà nìyẹn.
What's your goal? What's her goal?
Kí ni ìlépa rẹ? Kí ni ìlépa tirẹ̀?
Can you work together on the same road with somebody without knowing both of you where you are going?
Ǹjẹ́ o lè jọ rìn pọ̀ ní ojú ọ̀nà kan náà pẹ̀lú ẹlòmíràn láì jẹ́ pé ẹ̀yin méjèèjì mọ ibi tí ẹ jọ ń lọ?
Can two work together except they be agreed on when they are going?
Ẹni méjì lè rìn pọ̀ bí kò ṣe pé wọ́n rẹ́ nípa ìgbà wo ni wọ́n ń lọ?
Can two work together except they be agreed on why they are going?
Ẹni méjì lè rìn pọ̀ bí kò ṣe pé wọ́n bá rẹ́ nípa èrèdí rẹ̀ tí wọ́n fi ń lọ?
Can two work together except they be agreed on how, in what way, what means or methods are they going to use in their going?
Ẹni méjì lè rìn pọ̀ bí kò ṣe pé wọ́n bá rẹ́ nípa bí wọ́n ó ṣe lọ àti ọ̀nà tí wọ́n ó gbà rìn lọ síbi tí wọ́n ń lọ?
Can two work together except they be agreed on what they are going to get where they are going?
Ẹni méjì lè rìn pọ̀ bí kò ṣe pé wọ́n bá rẹ́ nípa ohun tí wọ́n yóò rí gbà níbi tí wọ́n ń lọ.
That's why we come together for planning during the courtship.
Ìdí rẹ̀ ní tí a fi ń wá bí kí a jọ jókòó pọ̀ fún ìjọ sọ̀rọ̀ pọ̀ àti ìgbèrò pọ̀ ní àkókò àjọrìnpọ̀.
Where are we going?
Níbo là ń lọ?
Are we in agreement?
Ǹjẹ́ a wà ní ìfohùnṣọ̀kan?
If we're in agreement, we are getting ready for the marriage.
Bí èdè wa bá yéra, ni à ń múra sílẹ̀ fún ìgbéyàwó náà.
When are we going?
Nígbà wo là ń lọ?
Are we in agreement?
Ǹjẹ́ a fohùn ṣọ̀kan?
If we're in agreement, we are ready now to prepare for the marriage.
Bí a bá fohùn ṣọ̀kan, a ti ṣe tán nísinsìnyí láti múra sílẹ̀ fún ìgbéyàwó.
Why have we come together?
Èé ṣe tí a fi wá papọ̀?
Why are we going to where we are going?
Èé ṣe tí a fi ń lọ sí ibi tí à ń lọ?
If we're in agreement, then we're getting ready to go where we're going.
Bí a bá wà ní ìfohùnṣọ̀kan, nígbà náà a múra sílẹ̀ láti lọ sí ibi tí à ń lọ.
How are we going?
Báwo ni a ṣe ń lọ?
What method?
Ọ̀nà wo ni à ń gbà ṣe?
What means?
Báwo ni a ti ń ṣe?
What road are we taking?
Ọ̀nà wo là ń gbà?
If we're in agreement on how,
Bí a bá fohùn ṣọ̀kan nípa báwo ni,
we're getting prepared to really starting the journey.
à ń múra sílẹ̀ láti bẹ̀rẹ̀ ìrìn àjò náà.
By the way, what are we going to get where we are going?
Kí ni nǹkan tí a ó ti ẹ̀rí gbà níbi tí à ń lọ náà?
So that it becomes profitable.
Kí ó bá di eléyìí tí ó ṣe wá ní èrè.
If we're in agreement on what we are going to get.
Bí a bá ti fohùn ṣọ̀kan nípa ohun tí a ó rí gbà.
So you are asking where, when, why, how, and what.
Nítorí náà ò ń béèrè nípa níbo ni, nígbà wo ni, àti kí ni.
That's what that verse is saying. Can two work together except they be agreed?
Ohun tí ẹsẹ̀ yìí sọ nìyí pé ẹni méjì lè rìn pọ̀ bí kò ṣe pé wọ́n rẹ́.
That's why the courtship period is very necessary and very important.
Ìdí rẹ̀ ní tó fi jẹ́ pé àkókò àjọrìnpọ̀ ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀.
The goals we are setting must be definite,
Àwọn ìlépa wa tí à ń gbé ka iwájú wa ó gbọ́dọ̀ dá wa lójú.
practical, not theoretical.
Ó gbọ́dọ̀ jẹ́ eléyìí tí ó ṣe é, kìí ṣe eléyìí tí a kàn mọ̀ lágbárí.
It must be something possible and feasible, not just idealistic.
Ó jẹ́ eléyìí tí ó ní láti jẹ́ nǹkan tí ó ṣeé ṣe tí àwọn pẹ̀lú lè ṣe tí kò kàn ṣe nǹkan tí à ń rò lọ́pọlọ wa.
In Proverbs chapter 24, verse 27.
Nínú ìwé Òwe orí 24 ẹsẹ̀ 27.
Proverbs 24, verse 27.
Ìwé Òwe orí 24 ẹsẹ̀ 27.
Prepare thy work without, make it fit for thyself in the field, and afterwards build thine house.
Múra iṣẹ́ rẹ sílẹ̀ lóde, kí o sì fi ìtara tulẹ̀ oko rẹ, níkẹyìn èyí kí o sì kọ́ ilé rẹ.
He's telling us that there is need for planning.
Ó ń sọ fún wa wípé ó yẹ fún ènìyàn láti gbèrò.
Proverbs 19, verse 2.
Òwe orí 19, ẹsẹ̀ ìkejì.
Proverbs 19, verse 2.
Òwe orí 19, ẹsẹ̀ ìkejì.
Also that the soul be without knowledge, it is not good. And he that hasteth with his feet sinneth.
Pẹ̀lúpẹ̀lú ọkàn láì ní ìmọ̀ kò dára, ẹni tí ó bá sì fi ẹsẹ̀ rẹ̀ yára yóò ṣubú.
Notice he's saying if you are in a hurry, you don't know where you are going, why you are going, when you are going, and what you are going to get over there. You just rise up and you take your journey. You're too much in a hurry that that is not wise.
Èyí ni pé bí o kò bá mọ ibi tí ò ń lọ, báwo ni o ṣe ń lọ, kí ni ò ń lọ ṣe, àti nǹkan tí ò ń lọ ṣe, nǹkan tí ò ń lọ ṣe lọ́hùn, bí o bá ń yára kánkán, èyí ni pé wàá ṣubú lójú ọ̀nà.
Proverbs 29 verse 20.
Ìwé Òwe orí 29, ẹsẹ̀ 20.
Seest thou a man that is hasty in his words? There is hope, there is more hope of a fool than of him.
Ìwọ rí ènìyàn tí ó yára lé ọ̀rọ̀ rẹ̀, ìrètí ń bẹ fún aṣiwèrè jù fún un lọ.
You know, planning time or preparation time or courtship time is for something positive, not something destructive.
Àkókò ìgbèrò, àkókò ìmúrasílẹ̀ tàbí àkókò àjọrìnpọ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ènìyàn láti jókòó kí ó ronú lé lórí dáadáa, kì í kàn ṣe nǹkan tí èèyàn kùgbù ṣe.
My brother, my sister, it's not the time that we go and get books on the anatomy of the woman.
Kì í ṣe arákùnrin mi, kì í ṣe èyí àkókò láti lọ wá àwọn ìwé tí yóò sọ̀rọ̀ nípa bí obìnrin ṣe máa ń rí.
And then you go to studying biology again.
Wàá tún bẹ̀rẹ̀ sí lọ máa kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ara ènìyàn.
And we say, "Brother, how are you getting on in your courtship?"
Àwọn á béèrè pé, arákùnrin, báwo ni àkókò àjọrìnpọ̀ rẹ pẹ̀lú ẹni tí ò ń fẹ́?
"Well, I'm following the syllabus of school, sir.
Mò ń tẹ̀lé ìlànà tí a ti gbé fún wa nígbà tá a wà ní kọ́lẹ́jì.
The biology I know now about women, I never knew it before.
Àwọn nǹkan nípa ẹ̀yà ara obìnrin tí mo ti mọ̀ nísinsìnyí, n kò mọ̀ tẹ́lẹ̀ rí.
I'm starting to know that, in the book they told me that women have two legs and one nose and one mouth and two eyes. I'm really getting knowledge.
Nísinsìnyí wọ́n tilẹ̀ sọ fún mi nínú ìwé náà wípé obìnrin ní ẹsẹ̀ méjì, wọ́n ní ojú méjì, wọ́n ní imú kan, wọ́n ní ẹnu kan. Mo tilẹ̀ mo ń gba ìmọ̀ kún ìmọ̀ ni.
It is not the time to go into books of anatomy and be studying about a woman or about a man. That's too early.
Kì í ṣe àkókò láti lọ bẹ̀rẹ̀ sí máa wá àwọn ìwé tó jẹ́ pé ó sọ̀rọ̀ nípa ẹ̀yà ara ọkùnrin tàbí nípa ẹ̀yà ara obìnrin, eléyìí ti yá jù.
It is not the time to be studying and reading books on methods of intimate relationship between a man and a woman.
Kì í ṣe àkókò láti lọ máa wá àwọn ìwé tí wàá máa kà nípa ìbáṣepọ̀ láàárín ọkùnrin sí obìnrin.
And I told you before, when a student has got a letter of admission, he does not immediately go to the school and be living there.
Mo sọ fún yín pé nígbà tí ọmọ ilé ẹ̀kọ́ tí ó bá gba lẹ́tà wípé a gbà sí ilé ìwé kan, kì í ṣe ìgbà náà gan ni yóò wá kó ẹrù rẹ̀ tí ó lọ sí ọ̀hún.
There is a resumption date. He must wait for that date before starting to live in that school.
Ọjọ́ tí wọn yóò bẹ̀rẹ̀ ilé ìwé ó wà tí ó ní tó sì láti dúró de ìgbà náà kí ó tó bẹ̀rẹ̀ ilé ìwé.
Man and woman do not start living together, sleeping together, eating together, doing everything together before the real day of wedding.
Ọkùnrin àti obìnrin wọn kì í jọ sùn papọ̀, wọn kì í jọ jẹun papọ̀, wọn kì í jọ tọwọ́ bọnú àwo papọ̀, kí wọ́n sì jọ máa ṣe ohun gbogbo papọ̀ bíi tọkọtaya ṣáájú àkókò ìgbéyàwó wọn.
The people of the world do it.
Àwọn ènìyàn inú ayé máa ń ṣe é.
But we are told in Ephesians chapter 5,
Ṣùgbọ́n a sọ fún wa nínú ìwé Éfésù orí 5,
reading from verse 8.
láti ẹsẹ̀ ìkẹjọ.
For ye were sometimes darkness, but now are ye light in the Lord. Walk as children of light.
Nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin di ìmọ́lẹ̀ nípa ti Olúwa, ẹ máa rìn gẹ́gẹ́ bí àwọn ọmọ ìmọ́lẹ̀.
Verse 10, proving what is acceptable unto the Lord.
Ẹsẹ̀ ìkẹwàá, ẹ sì máa wádìí ohun tí í ṣe ìtẹ́wọ́gbà fún Olúwa.
And have no fellowship with the unfruitful works of darkness, but rather reprove them.
Ẹ má sì bá àìléso iṣẹ́ òkùnkùn kẹ́gbẹ́ pọ̀, ṣùgbọ́n ẹ kúkú máa bá wọn wí.
For it is a shame even to speak of those things which are done of them in secret.
Nítorí ìtìjú tilẹ̀ ní láti máa sọ̀rọ̀ nǹkan wọn nì tí wọ́n ń ṣe níkọ̀kọ̀.
The unbelievers go into many acts of immorality and atrocities At the time of their own courtship. For the child of God, it must not be so.
Àwọn aláìgbàgbọ́ wọn máa ń lọ sínú ìwà ọ̀bùn oríṣiríṣi ní àkókò àjọrìnpọ̀ wọn, ṣùgbọ́n fún ọmọ Ọlọ́run kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
In 2 Thessalonians chapter 3,
Nínú ìwé Tẹsalóníkà kejì orí 3, ẹsẹ̀ 6.
verse 8, Now we command you, brethren, in the name of our Lord Jesus Christ, that ye withdraw yourselves from every brother that walketh disorderly and not after the tradition which ye have received of us.
Àwa sì pàṣẹ fún yín, ará, ní orúkọ Jésù Kristi Olúwa wa, kí ẹ̀yin kí ó yẹra kúrò lọ́dọ̀ olúkúlùkù arákùnrin tí ń rìn ségesège tí kìí ṣe gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n ti gbà lọ́wọ́ wa.
For yourselves know how ye ought to follow us. For we behave not ourselves disorderly among you.
Nítorí ẹ̀yin tìkára yín mọ bí ó ti yẹ tí ẹ̀yin náà farawé wa, nítorí àwa kò rìn ségesège láàrin yín.
In 1 Timothy chapter 5,
Nínú ìwé Tímótíù kínní orí 5, ẹsẹ̀ 22.
verse 22, Lay hands suddenly on no man, neither be partaker of other men's sin.
Má ṣe fi ìkánjú gbé ọwọ́ lé ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni kí o má sì ṣe jẹ́ alábàápín nínú ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn.
The part I want you to emphasize and understand during your courtship is this: keep thyself pure.
Ipa tí mò ń fẹ́ kí o mọ̀ kí o sì lóye rẹ̀ ní àkókò àjọrìnpọ̀ yín òun náà ni wípé para rẹ mọ́ ní ìwà funfun.
In order to keep yourself pure, I want to give you 7 points.
Láti para rẹ mọ́ ní ìwà funfun, mo fẹ́ fún ọ ní kókó 7.
Points for consideration during the time of your courtship.
Àwọn kókó tí o ní láti gbàrò ní àkókò àjọrìnpọ̀ yín.
I told you you need to plan together.
Mo ti sọ fún yín pé ẹ ní láti jọ gbèrò pọ̀.
Harmonize your goals in life.
Ẹ ní láti fi ìlépa yín pọ̀ ṣọ̀kan.
Discuss and share your ideas together.
Ẹ jọ ṣe alábàápín èrò yín papọ̀.
You are getting prepared for the marriage.
Ẹ ń múra sílẹ̀ fún ìgbéyàwó yìí.
And that will necessitate you having to sit together, meet together, talk together, share together.
Eléyìí yóò sì mú pé kí ẹ jọ jókòó papọ̀, kí ẹ jọ jíròrò pọ̀, kí ẹ jọ sọ̀rọ̀ pọ̀, kí ẹ jọ ṣe alábàápín papọ̀.
I'm giving you 7 points now to guide you in the times you are meeting together.
Mò ń fún ọ ní kókó 7 nísinsìnyí tí ó ṣe amọ̀nà rẹ ní àkókò tí ẹ bá jọ ń pàdé láti jọ sọ̀rọ̀ pọ̀.
The 7 points come under these words. 1, the place.
Àwọn kókó náà wá sí abẹ́ àwọn ọ̀rọ̀ yìí. Èkíní, ibi ìpàdé.
2, the posture.
Èkejì, bí ẹ ó ṣe pàdé.
3, the priority.
Ẹ̀kẹta, ohun tí yóò ṣe pàtàkì tí ó ṣe pàtàkì jù.
4, the purity.
Ẹ̀kẹrin, òun náà ni ìwà funfun.
5, the prayer.
Ẹ̀karùn-ún, àdúrà.
6, the presence.
Ẹ̀kẹfà, ìfarahàn.
And 7, the praises.
Èkeje, ìyìn.
1, the place of meeting.
Èkíní, ibi ìjọpàdé.
When we're meeting together to discuss, to share ideas together, to reveal our goals and harmonize our goals.
Nígbà tí a bá jọ ń pàdé papọ̀ láti sọ̀rọ̀, láti ṣe alábàápín èrò wa pọ̀, láti fi ìlépa wa hàn kí a sì jọ fi ṣọ̀kan.
The place of meeting must not be secret, must not be dark, must not be behind closed, locked doors.
Ibi ìjọpàdé kò gbọ́dọ̀ jẹ́ ibi ìkọ̀kọ̀, kò gbọ́dọ̀ jẹ́ ibi òkùnkùn, kò gbọ́dọ̀ jẹ́ ní inú yàrá níbi tí a ti tilẹ̀kùn.
It must be open, where other people can see you.
Ó gbọ́dọ̀ jẹ́ ní gbangba, níbi tí àwọn ẹlòmíràn ti lè rí yín.
Because you see that devil is not asleep.
Nítorí pé èṣù ni kò sùn.
If you put petrol and fire in the same room and you lock the door, you can tell what will happen.
Bí o bá gbé bẹtiró àti iná sínú yàrá kan náà tí o sì ti ilẹ̀kùn, o lè sọ ohun tó lè ṣẹlẹ̀.
You know, when these tankers are carrying petrol,
Nígbà tí àwọn mọ́tò tó máa ń ru bẹtiró káàkiri wọ̀nyí nínú àwọn àgbá wọn,
in the tanker, when we meet them on the road, there is no danger.
nígbà tí a bá pàdé wọn lọ́nà kò séwu.
When they pass somewhere, and I pass by the tanker of petrol, there is no danger.
Nígbà tí wọ́n bá dúró síbì kan, tí mo sì kọjá lọ́dọ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ mọ́tò tó ru epo yìí, kò sí ewu.
But if you open that tanker, put that petrol inside a bowl, put it in my hand,
Ṣùgbọ́n bí o bá ṣí àgbá epo yìí, tí o sì mú epo yìí tí o dà sínú korobá tí o wá gbé lé mi lọ́wọ́, tí wọ́n sì pé gbé lọ sílé, mo wá gbé bẹtiró yìí lọ sílé, mo tilẹ̀kùn, kò sì sí iná mọ̀nàmọ́ná.
and they say, carry it home. And I carry the petrol home, and I lock the door, and there is no NEPA light. And then I'm using candle to see.
Mo wá ń lo iná àbẹ́là láti fi ríran.
That petrol is no more in the tanker.
Bẹtiró yìí kò sí nínú àgbá epo mọ́, ó ti wà nínú korobá nínú yàrá mi.
It's now in the bowl, inside my room. If I burn up before morning, you can tell what happened.
Bí mo bá jóná kí ilẹ̀ tó mọ́, o lè sọ ohun tó ṣẹlẹ̀.
When you see that sister in the fellowship, there is no danger.
Nígbà tó rí arábìnrin ní ibi ìdàpọ̀, kò sí ewu.
Like you see the tanker on the road.
Bí o ṣe ń rí mọ́tò tó ń ru epo lójú ọ̀nà.
When you see the sister in the choir, there is no danger.
Nígbà tó bá rí arábìnrin náà nínú ẹgbẹ́ akọrin, kò séwu.
Like you see the tanker just somewhere parked on the road.
Bí o ṣe ń rí mọ́tò tó ń ru epo tí a gbé sẹ́bàá ọ̀nà níbì kan.
But when that sister becomes to you the will of God,
Ṣùgbọ́n nígbà tí arábìnrin tó bá wá di ìfẹ́ Ọlọ́run fún ọ,
and that Petrol is put in your hand, in your bowl.
Tí a sì wá gbé bẹtiró ilé ọlọ́wọ́ sínú korobá rẹ.
And then you carry that petrol inside.
Ó wá gbé epo ìwá gbé lọ sílé.
And you and that sister, you are together on that closed door.
Ìwọ pẹ̀lú arábìnrin ẹ jọ wá tilẹ̀kùn mórí sílé.
If she becomes pregnant the following month, we know what has happened.
Tó bá lóyún kí ní oṣù tó tẹ̀lé, a mọ ohun tó ṣẹlẹ̀.
That is why when you are considering your courtship,
Ìdí rẹ̀ ní tí ó bá ń gba àkókò àjọrìnpọ̀ rẹ wò.
it is very major that the point of consideration must take into account the place of meeting.
Ohun tí o dọ̀ tí o ní láti kọ́, kókó tí o kọ́ ní láti gbàrò òun náà ní pé níbo ni ibi ìjọpàdé wa.
Ephesians chapter 4 verse 27.
Éfésù orí 4 ẹsẹ̀ 27.
Neither give place to the devil.
Bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi àyè fún èṣù.
If you give the devil an inch, he will go a mile.
Bí o bá fi orí ìka rẹ fún èṣù, yóò gba gbogbo apá rẹ.
In 2 Corinthians chapter 2,
Nínú ìwé Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 11.
verse 11. 2 Corinthians chapter 2 verse 11.
Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 11.
Lest Satan should get an advantage of us, for we are not ignorant of his devices.
Kí Sátánì má bàa rẹ́ wa jẹ, nítorí àwa kò ṣe aláìmọ̀ àrékérekè rẹ̀.
Take that point, it will do you good.
Mú kókó yìí, yóò ṣe ọ́ níre.
Make sure that the place is not secret and dark and behind closed door. Make sure it is open.
Rí i dájú pé ibi tí a ó ti jọ máa pàdé kì í ṣe ibi tó ṣókùnkùn, ibi tí ibi kọ́lọ́fín tàbí ibi tí wọ́n ti tilẹ̀kùn rẹ̀.
Number two, the posture.
Èkejì, bí ó ṣe dúró.
And when you are meeting together, the posture of the man and the posture of the woman
Ní ìgbà tí ẹ bá jọ pàdé, bí ọkùnrin yóò ṣe rí àti bí obìnrin yóò ṣe rí
must not advertise anything that is tempting or suggestive.
Kò gbọ́dọ̀ polówó nǹkan kan tí ó bá lè mú ìdánwò bá ni.
Your posture must not play on the other person's emotion or feeling.
Bí ó ṣe dúró tà àti bí ó ṣe múra kò gbọ́dọ̀ mú ìdánwò kankan wá sínú ìmọ̀lára ẹni yìí.
Your dressing must be normal and modest when you are meeting together.
Ìwọṣọ rẹ ó gbọ́dọ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsì kí ó sì bójúmu nígbà tí ẹ bá jọ ń pàdé.
Otherwise, you may become a stumbling block to the brother.
Bí bẹ́ẹ̀ kọ́, ó lè di òkúta ìdìgbòlù fún arákùnrin yìí.
Or the brother can become a stumbling block to the sister.
Tàbí arákùnrin ó lè di òkúta ìdìgbòlù fún arábìnrin náà.
In Romans chapter 14, verse 13.
Nínú ìwé Róòmù orí 14, ẹsẹ̀ 13.
Let us not therefore judge one another anymore, but judge this rather, that no man put a stumbling block or an occasion to fall in his brother's way.
Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí a tún máa dá ara wa lẹ́jọ́ mọ́, ṣùgbọ́n ẹ kúkú máa ṣe ìdájọ́ èyí, kí ẹnikẹ́ni má ṣe fi ohun ìkọ̀sẹ̀ tàbí ohun ìdìgbòlù sí ọ̀nà arákùnrin rẹ̀.
1 Corinthians chapter 8, verse 9.
Kọ́ríńtì kìíní orí 8 ẹsẹ̀ 9.
But take heed lest by any means this liberty of yours become a stumbling block to them that are weak.
Ṣùgbọ́n ẹ máa kíyèsára kí òmìnira yín yìí kí ó má ṣe di ohun ìkọ̀sẹ̀ fún àwọn ẹni tí ó ṣe àìlera.
Some young men and some young women will say, after all, we have liberty. Before we have known the will of God, after all.
Àwọn ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin mìíràn wá wípé a lómìnira ara wa, ṣèbí a ti mọ ìfẹ́ Ọlọ́run.
And after all, we are saved and sanctified and baptized in the Holy Ghost.
Ṣèbí a ti di ẹni ìgbàlà, ní ìsọdi mímọ́, a sì ti baptisi wa pẹ̀lú ẹ̀mí mímọ́.
And of course, doesn't the Bible say where the Spirit of the Lord is, there is liberty?
Àṣé Bíbélì náà kọ́ ló wí pé níbi tí ẹ̀mí Ọlọ́run bá gbé wà, òmìnira ń bẹ?
That same Bible is warning you, take heed, lest by any means, in any way, by any method, for whatever reason, this liberty of yours becomes a stumbling block to your brother or to your sister.
Bíbélì kan náà ló tún sọ wípé ṣùgbọ́n ẹ máa kíyèsára ní fún ìdí kan tàbí òmíràn, bí ó ti wù kí ó rí, kí ẹ máa kíyèsára kí òmìnira yín yìí kí ó má ṣe di ohun ìkọ̀sẹ̀ fún àwọn tí ó ṣe àìlera.
Number three,
Nígbà tí ẹ bá jọ pàdé pọ̀ láti sọ̀rọ̀ pọ̀,
the discussion will be random and haphazard. There will be confusion if there is no order in what you are discussing.
Bí ohun tí ẹ bá ń sọ tó bá kàn jẹ́ pé eléyìí tó kàn rí ségesège ni, tí kò ní orí, tí kò nídìí, ẹ̀ ní rúkèrúdò yóò wà nínú rẹ̀.
If it is just, "Sister, let me see you tomorrow."
Tó bá jẹ́ pé arábìnrin, jẹ́ kí n rí ọ lọ́la ni.
No plan of what to say.
Kò sí ìgbèrò lórí ohun tí ẹ ó sọ.
No plan of what to discuss.
Kò sí ìgbèrò lórí ohun tí ẹ ó jọ sọ pọ̀.
No problem to handle and to solve.
Kò sí ìṣòro tí ẹ ó jọ jókòó tí ẹ ó jọ yanjú.
But you see, there should be priority.
Ohun tí a ní láti ṣe ní láti wà.
You write them down.
Wàá kọ sílẹ̀.
You order them.
Wàá là wọ́n lẹ́sẹẹsẹ.
So that the discussion or the sharing will be orderly.
Kí Àjọpín náà àti àjọsọpọ̀ náà kí ó bàa lè wà létòlétò.
That saves time.
Eléyìí ó dín ní lákòókò kù.
And it puts things in proper perspective.
Ó sì fi ohun gbogbo sí ipò tí ó yẹ.
In 1 Corinthians chapter 14, I'm reading there in verse 40.
Nínú ìwé Kọ́ríńtì kínní orí 14. Mò ń ka ẹsẹ̀ 40 níbẹ̀.
Let all things be done decently and in order.
Ẹ máa ṣe ohun gbogbo lẹ́sẹ̀ tẹ̀yẹtẹ̀yẹ àti lẹ́sẹẹsẹ.
The next point is purity.
Èyí tó tẹ̀lé òun náà ní ìwà funfun.
You know, if you're meeting together, as I told you before,
Ẹ bí ẹ bá jọ ń pàdé pọ̀ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀.
according to First Thessalonians chapter 5,
Gẹ́gẹ́ bí Tẹsalóníkà kínní orí 5, ẹsẹ̀ 22.
verse 22, we must avoid even the appearance of evil.
A gbọ́dọ̀ máa ta kété sí ohun gbogbo tí ó jọ ibi.
Abstain from all appearance of evil.
Ẹ máa ta kété sí ohun gbogbo tí ó jọ ibi.
Avoid anything that will bring temptation.
Máa ta kété sí ohunkóhun tí ó bá mú ìdánwò wá.
I told you that if you give the devil a little chance, he'll totally possess the situation.
Mo sọ fún ọ pé bí o bá fún èṣù ní nǹkan kúkúrú, ẹ yóò gba àkóso gbogbo nǹkan náà.
And how many people have said to the sister, well, after all, it's just a little kiss.
Àwọn mélòó nínú àwọn èèyàn ló ti sọ fún arábìnrin pé a ṣèbí ìfẹnukoni lẹ́nu díẹ̀ ni.
And a little kiss resulted into pregnancy.
Ìfẹnukoni lẹ́nu díẹ̀ wá doyún.
You see, purity is very, very important.
Ìwà funfun ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀.
It is not the time to be behaving like the world.
Kì í ṣe àkókò láti máa hùwà bíi ti ayé.
With no fruit of the Spirit, no temperance, no self-control.
Láìsí èso ti ẹ̀mí, láìsí ìkóra ẹni ní ìjánu.
Let's move on.
Ẹ jẹ́ kí á tẹ̀síwájú.
Then there should be prayer.
Àdúrà ní láti wà.
You need to ask God for Himself.
O ní láti béèrè lọ́wọ́ Ọlọ́run fún ìrànlọ́wọ́.
You know, there are many problems that come on as you are planning.
Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ni ó wà bí ẹ ti máa ń gbèrò.
Problems with the parents of the man, with the parents of the woman.
Ìṣòro pẹ̀lú òbí ọkùnrin tàbí òbí obìnrin.
And there are problems in getting enough finance to be able to even settle the home.
Àwọn ìṣòro tilẹ̀ lè wà nípa owó láti lè fi tọ́jú ilé.
Sometimes the lady has had a child before the marriage.
Ìgbà mìíràn obìnrin ó ti lè bímọ kí àkókò ìgbéyàwó yín tó dó.
That's when she was in the world.
Èyí ni pé nígbà tó wà nínú ayé.
And we need to bring up all these problems and handle them with prayer.
A sì ní láti mú àwọn ìṣòro wọ̀nyí wá kí a sì yanjú wọn pẹ̀lú àdúrà.
And sometimes it is the man that is having a problem.
Ní ìgbà mìíràn ó lè jẹ́ ọkùnrin ló ní ìṣòro.
And so prayer is very important when you are meeting together.
Nítorí náà nígbà tí ẹ bá jọ ń pàdé pọ̀, àdúrà ṣe pàtàkì.
You're asking for help.
Ò ń béèrè fún ìrànlọ́wọ́.
You're asking for wisdom.
Ò ń béèrè fún ọgbọ́n.
You're asking for guidance in planning.
Ò ń béèrè fún ìtọ́ni nínú ìgbèrò.
And then, there are times you just forget what you ought to remember.
Ìgbà mìíràn wà tí wàá gbàgbé ohun tó yẹ fún ọ láti rántí.
You're asking for the Lord to remind you what you are likely to forget.
Wàá béèrè pé kí Ọlọ́run kó rán ọ létí àwọn nǹkan tí o lè gbàgbé.
You're asking that God will give you favor with the parents.
Ò ń béèrè pé kí Ọlọ́run kí ó fún ọ lójú rere lọ́dọ̀ àwọn òbí rẹ̀.
And you're asking that God will keep you on the path leading to your goal.
Wàá sì béèrè pé kí Ọlọ́run kí ó ṣamọ̀nà rẹ ní ipa ọ̀nà tí ò ń tọ̀ lọ sí ibi ìlépa rẹ.
James chapter 1, reading from verse 5.
Jákọ́bù orí 1 láti ẹsẹ̀ 5.
If any of you lack wisdom, let him ask of God,
Bí ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run.
that giveth to all men liberally and upbraideth not,
Ẹni tí fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ tí kìí sì bá ní wí.
and it shall be given him.
A ó sì fi fún un.
But let him ask in faith.
Ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́.
But let him ask in faith.
Ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́.
But let him ask in faith.
Ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́.
We go from the prayer to the presence.
À ń lọ láti ibi àdúrà sí ibi ìfarahàn.
You know, this is a journey you have not gone before.
O mọ̀ pé ìrìn àjò tó ò tí ì rí nìyí.
You are going to a place you've never been to before.
Ó ń lọ sí ibi tí o kò tí ì lọ rí.
You want to do something that is totally new to you.
O fẹ́ ṣe nǹkan tí ó jẹ́ àjèjì sí ọ pátápátá.
And you need the presence of God in your planning, in your sharing, in everything that you do.
O sì nílò ìfarahàn Ọlọ́run nínú ìgbèrò rẹ, nínú ìjọsọ̀rọ̀pọ̀ rẹ, nínú ohun gbogbo tí o bá ń ṣe.
You cannot go further except you have the presence of God.
O kò lè tẹ̀síwájú àfi tí o bá ní ìfarahàn Ọlọ́run.
If sin comes in, you lose the presence of God.
Bí ẹ̀ṣẹ̀ bá yọ́ wọlé wá, o ti pàdánù ìfarahàn Ọlọ́run.
If quarreling comes in, you miss the manifestation of the presence of God.
Bí ìjà bá wọlé, o ti pàdánù ìfarahàn Ọlọ́run.
Exodus chapter 33, verses 14 and 15.
Ẹ́kísódù orí 33, ẹsẹ̀ 14 àti 15.
And he said, My presence shall go with thee, and I will give thee rest.
Òun sì wí pé ojú mi yóò máa bá ọ lọ, èmi ó sì fún ọ ní ìsinmi.
And he said unto him, If thy presence go not with me, carry us not up thence.
Òun sì wí fún un pé bí ojú rẹ kò bá bá wa lọ, má ṣe mú wa gòkè láti ìhín lọ.
At the time you are planning the marriage, you need the presence of God.
Ní àkókò tí ẹ̀ ń gbèrò ìgbéyàwó, ẹ nílò ìfarahàn Ọlọ́run.
All along the way, the presence of God is indispensable. You cannot walk an inch, go any step without the presence of God.
Ní bí o bá ṣe ń rìn lọ ní ojú ọ̀nà náà, o kò lè ṣàì má nílò ìfarahàn Ọlọ́run ní gbogbo ìgbésẹ̀ tí o bá ń gbé.
Now, if you are in courtship, this may surprise you.
Bí ẹ bá jọ wà ní àjọrìnpọ̀, eléyìí lè yà ọ́ lẹ́nu.
In Psalm 150, verse 8.
Nínú orin Dáfídì orí 150 ẹsẹ̀ ìkẹjọ.
Psalm 150, verse 8.
Orin Dáfídì orí 150 ẹsẹ̀ ìkẹfà.
You know, sometimes you come together, now you are sharing, you are discussing.
Nígbà mìíràn ẹ jọ wá papọ̀, ẹ jọ ń sọ̀rọ̀ pọ̀, ẹ sì jọ ń ṣe alájọpín.
And the discussion has not been very orderly.
Ẹ àjọsọ ìjọsọ̀rọ̀pọ̀ yìí kò wá jẹ́ eléyìí tó wà lẹ́sẹẹsẹ.
There has been argument, disagreement, and conflict.
Àríyànjiyàn ti wà. Èdè àìyedè àti ìjà.
And you know some people, the way they end up the whole meeting.
Àwọn ẹlòmíràn, bí wọ́n ṣe ń parí gbogbo ìpàdé wọn.
The sister will start crying, take her bag and then walk away.
Arábìnrin yóò bẹ̀rẹ̀, yóò gbé àpò rẹ̀, yóò bẹ̀rẹ̀ sí máa ké, yóò sì máa lọ.
Sister, come back, we have not finished.
Arábìnrin, padà wá, a ò tí ì ṣetán.
No, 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 you are talking to me like that.
Rárá, rárá, èmi lò ń bá sọ̀rọ̀ bẹ́yẹn.
I didn't know this is how you are.
Mi ò mọ̀ pé bó ṣe rí nìyí.
And then she would go.
Yóò wá lọ.
And then the brother will write a letter.
Arákùnrin yóò wá kọ ìwé.
Ah, my sister, I thought you were saved. Why are you acting like this?
Arábìnrin mi, mo lérò pé o rí ìgbàlà ni, kí ló dé tó ń ṣe bí eléyìí?
The sister will write back, and you are accusing me. I thought you were saved. I didn't know you are a devil.
Ẹ ìwọ ló ń fẹ̀sùn kàn mí, mo lérò pé onígbàlà ni, mi ò mọ̀ pé èṣù ni ọ́.
And you know they never praise God.
Wọn kò sì ní yin Ọlọ́run.
No, not at all.
Rárá o.
Psalm 150, verse 8.
Orin Dáfídì orí 150 ẹsẹ̀ ìkẹfà.
Let everything that has breath praise the Lord.
Jẹ́ kí ohun gbogbo tí ó lé ẹ̀mí kí ó yin Olúwa.
The only people that are excused not praising God are those who are not breathing.
Àwọn tí a gbà láàyè pé kí ó má máa yin Ọlọ́run, àwọn náà ni àwọn tí kò mí mọ́.
There may be problem, there may be conflict, there may be misunderstanding, or there may be disagreement.
Ìṣòro lè wà, ìjà lè wà. Èdè àìyedè lè wà, bákan náà ni kí ẹ má fi òtí ìfohùnṣọ̀kan lè wà.
It's only when you stop breathing you are excused from praising God.
Nígbà tí ó bá ṣíwọ́ àti máa mí, ìgbà náà ni o lè ṣàìmá yin Ọlọ́run mọ́.
Let everything that has breath praise the Lord.
Jẹ́ kí ohun gbogbo tí ó lé ẹ̀mí kí ó yin Olúwa.
Now that means when you come together, you've looked at the place and the place is safe, it's open.
Èyí ni pé nígbà tí ẹ bá jọ wá papọ̀, O ti wo ibẹ̀, ibẹ̀ sì wà, ibẹ̀ sì jẹ́ gbangba.
Your posture, your dressing, your attitude to one another is not tempting anybody.
Ìdúró rẹ, ìhùwàsí rẹ àti ìwọṣọ rẹ kò dán ẹnikẹ́ni wò.
In your discussion, there is good and wonderful priority, orderly discussion.
Nínú ìsọ̀rọ̀ rẹ àti ohun gbogbo tí ẹ jọ ń fẹ́ jíròrò rẹ̀, ẹ ṣe tẹ̀yẹ̀tẹ̀yẹ̀ àti lẹ́sẹlẹ́sẹ.
As you meet together, there is purity that undergirds, underlines, and supports everything you are doing and saying.
Bí ẹ jọ ń pàdé láti jọ sọ̀rọ̀ pọ̀, ìwà funfun wà tí ó ń ṣe amọ̀nà, tí ó sì ń darí, tó ń tọ́ ohun gbogbo tí ẹ̀ ń ṣe tẹ̀sí sọ.
And the Lord is granting you help and wisdom and guidance and favor because you are praying.
Olúwa sì ń ràn ọ́ lọ́wọ́, ó ń ṣe amọ̀nà rẹ, ó sì ń fún ọ ní ìtọ́ni àti pé ó tì ọ́ lẹ́yìn bí ó ṣe ń gbàdúrà.
And the presence of God is going with you.
Ojú Ọlọ́run sì ń bá ọ lọ.
And then you are praising the Lord every time.
Ó sì ń yin Olúwa nígbà gbogbo.
I quickly want to handle problems of conflict.
Ní kánkán, mo tètè fẹ́ yanjú àwọn wàhálà tó èdè àìyedè.
We've looked at the period of courtship.
A ti wo àkókò àjọrìnpọ̀.
We've looked at points for consideration.
A ti wo àwọn kókó tí a ní láti gbàrò.
We're now looking at problems of conflict.
À ń wo àwọn wàhálà tó wà, wàhálà èdè àìyedè.
Please understand that even though you are believers,
Jẹ́ kí ó yé ọ wípé bí ó tilẹ̀ jẹ́ pé ẹ jẹ́ onígbàgbọ́, ẹ ti mọ ìfẹ́ Ọlọ́run.
you have known the will of God. And you are so happy and joyful we knew the will of God.
Inú yín sì ń dùn wípé ẹ ti mọ ìfẹ́ Ọlọ́run.
Let me give you this revelation.
Jẹ́ kí n fún ọ ní ìfihàn yìí.
There will be conflict when you meet together, when you discuss together.
Èdè àìyedè yóò wà nígbà tí ẹ bá jọ wá papọ̀ láti sọ̀rọ̀ pọ̀.
You say, is that because the person is not spiritual?
O ní ṣé nítorí pé ẹni náà kò jẹ́ ẹni tí ẹ̀mí ni bí?
The more spiritual the person is, the more conflict you have.
Bí ẹni náà bá ṣe jẹ́ ẹni tí ẹ̀mí tó, bẹ́ẹ̀ náà ni èdè àìyedè yìí yóò ṣe pọ̀ tó.
You say, is that because the person is not very pure and holy?
O ní ṣé nítorí pé ẹni náà kò jẹ́ mímọ́ kí ó sì jẹ́ ẹni funfun ni?
If it were possible for that partner of yours to be an angel, the more she becomes pure, the more he becomes pure, the more problems and conflicts you have.
Bí ẹni náà tí ó wí pé òun fẹ́, bí ó bá ṣe jẹ́ mímọ́ tó sì ń jẹ́ funfun tó nínú ọkàn rẹ̀, bẹ́ẹ̀ náà ni ìṣòro tí ẹ ó máa ní yóò ṣe pọ̀ tó.
Maybe it's not consecrated.
Bóyá kò ya ara rẹ̀ sọ́tọ̀.
The more consecrated you see, the more problem you have.
Bí ó bá ṣe ya ara rẹ̀ sọ́tọ̀ tó, bẹ́ẹ̀ náà ni ẹ ó ṣe máa ní ìṣòro tó.
Let me explain to you.
Jẹ́ kí n ṣàlàyé fún ọ.
You know, if I were to marry an angel, if God were just to say now, You are so wonderful. I just don't want you to marry a human being. I'm going to do a special favor. Have this angel.
Ẹ ó mọ̀ pé bí Ọlọ́run bá máa sọ wípé àmúkàn tí ọ́ nísìnyí pé ènìyàn àgbàyanu ni ọ́, n kò fẹ́ kí o fẹ́ ènìyàn, ṣùgbọ́n áńgẹ́lì ní kí o fẹ́.
I mean, human beings have their problems.
Ènìyàn ní ìṣòro wọn.
And here is an angel. Get married to this angel.
Áńgẹ́lì nìyí, fẹ́.
If that were possible, from the first day of courtship to the last day of courtship, there will be conflict.
Bí èyí bá ṣe é ṣe, láti ọjọ́ àjọrìnpọ̀ wọn títí di ọjọ́ tí àjọrìnpọ̀ wọn yóò parí, èdè àìyedè yóò máa wà.
That angel is too pure for me.
Áńgẹ́lì yóò ti mọ́jù fún mi.
Will see mistake in every word I say.
Yóò máa rí àṣìṣe ní gbogbo ọ̀rọ̀ tí mo bá ń sọ.
If I sleep, that is too much, he doesn't sleep.
Bí mo bá sùn, eléyìí ti pọ̀jù, kì í sùn.
If I am tired, he's rebuking me. Why are you tired?
Bí ó bá rẹ̀ mí, yóò máa bá mi wí, kí ló dé tó fi rẹ̀ ọ́?
It's an angel, I'm a human being.
Áńgẹ́lì ni, ènìyàn ni mí.
I will have to say, God, have this angel back, give me a human being.
Màá ní láti wí pé Ọlọ́run, gba áńgẹ́lì yìí padà kó fún mi lénìyàn.
You know, when two people come together, to really understand we have different backgrounds,
Nígbà tí àwọn ènìyàn méjì bá jọ wá papọ̀, láti lè lóye ara wa, ibi ọ̀tọ̀ọ̀tọ̀ láti tọ́ wa dàgbà, òye ọ̀tọ̀ọ̀tọ̀ la ní, òbí ọ̀tọ̀ọ̀tọ̀ la ní, ìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ nípa ayé la ní,
different understanding, different parents, different ideas in life, and different levels of consecration.
àti ìwọ̀n ìyára sọ́tọ̀ wáyàtọ̀ọ̀tọ̀.
When you take a nut from a Volkswagen, you want to fix it into a Peugeot vehicle, there will be conflict.
Nígbà tí o bá mú ìdè láti ara ìjàpá orí ọ̀dà tí o sì ń fẹ́ fi de Peugeot, wàhálà yóò wà níbẹ̀.
If you take a spare part from an aeroplane and you want to fit it into a vehicle, into a car, there will be conflict.
Tí o bá mú ẹ̀yà ara bàálù òfurufú kan tí o sì ń fẹ́ fi sí ara mọ́tò, wàhálà yóò wà.
And that's why we have conflicts at the time of courtship.
Ìdí rẹ̀ ní tí èdè àìyedè fi ń wà ní àkókò àjọrìnpọ̀.
You know, sometimes the partners are torn between the ideas of the parents and the partners, and conflict will result.
Ìgbà mìíràn wà tó jẹ́ pé àwọn méjèèjì wọn ò jọ yapa nípa ohun tí àwọn òbí ń fẹ́ àti àwọn nǹkan tí wọ́n ń fẹ́ ṣe, nípa bẹ́ẹ̀ èdè àìyedè yóò wà.
What actually makes the problem very bad
Ohun tó mú kí wàhálà náà tó máa burú jọjọ,
is if someone among them or both of them have selfishness
òun náà ní pé bí ẹnìkan nínú wọn tàbí àwọn méjèèjì bá jẹ́ amọ̀tara ẹni nìkan, tàbí ìgbéraga, tàbí kí ènìyàn máa yára pẹ́pẹ́ láti sọ̀rọ̀, tàbí àìní sùúrù.
or pride or harshness or impatience. And when I talk of selfishness, and you say, are we not talking of Christians?
Nígbà tí mo bá sọ̀rọ̀ nípa ìmọ̀tara ẹni nìkan, ṣé kìí ṣe Kírísítẹ́nì là ń sọ nípa rẹ̀?
Yes, we are talking about Christians. Cool down.
À ń sọ nípa Kírísítẹ́nì, farabalẹ̀ náà.
You know, sometimes I am a Christian, he is a Christian.
Ó mọ̀ pé nígbà mìíràn mo jẹ́ Kírísítẹ́nì, àwọn jẹ́ Kírísítẹ́nì.
We want to meet together to share ideas.
À ń fẹ́ jọ ìjókòó papọ̀ kí a jọ sọ nípa ìmọ̀.
The brother has sheets full of what he wants to discuss.
Arákùnrin ó ní ìwé tí ó ti kún ní pẹ̀lú ohun gbogbo tí ó fẹ́ sọ.
The sister also has points she wants to discuss.
Arábìnrin pẹ̀lú ó ní kókó tí ó ń fẹ́ sọ.
We sit down.
A jọ jókòó.
The man wants to talk.
Ọkùnrin fẹ́ sọ̀rọ̀.
The woman wants to talk.
Obìnrin fẹ́ sọ̀rọ̀.
Does not want to give chance to the other partner.
Kò fẹ́ fi ààyè sílẹ̀ fún èkejì rẹ̀.
While one is still talking.
Nígbà tí èkíní ń sọ̀rọ̀.
Wait, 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 I remember something.
Dúró, dúró, mo rántí kìíní kan.
That's selfishness. And that thing will bring conflict.
Ìmọ̀tara ẹni nìkan nìyí. Nǹkan yìí yóò sì mú èdè àìyedè wá.
Or sometimes it is pride.
Ìgbà mìíràn ó lè jẹ́ ìgbéraga.
Not the man doesn't want the woman to know that she has any area of ignorance at all.
Èyí ni pé ọkùnrin kò fẹ́ kí obìnrin kó mọ̀ wípé òun ní ibi àìlera kankan rárá.
Or there's harshness and impatience.
Àìmúsùúrù àti gàràngàràn wà nínú rẹ̀.
Insensitivity to the needs of other people, to the needs of the other partner.
Àìkò farabalẹ̀ láti mọ àìní ẹlòmíràn.
Or unwholesome speech.
Tàbí ọ̀rọ̀ tí kò yẹ.
Or criticism.
Tàbí ìbẹnu àtẹ́lu ni.
Oh, sister, why are you talking like that?
Arábìnrin, kí ló dé tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
We said we'll meet at 10:30. Look at it now, this is 11 o'clock.
A ní aago 10:30 la ó pàdé, aago 11 ló ti lù.
Are you not a Christian?
Ṣé Kírísítẹ́nì kọ́ ni ọ́ ni?
In fact, if you continue like this, I don't know how this courtship will go.
Àbúrò bó bá tilẹ̀ ń tẹ̀síwájú bí eléyìí, mi ò mọ bí àkókò àjọrìnpọ̀ yóò ṣe rí.
If you know you are an angel, why didn't you go to heaven to marry?
Bó bá mọ̀ pé áńgẹ́lì ni ọ́, kí ló dé tó lọ sọ́run láti lọ fẹ́yàwó?
Didn't you know that that person is a human being and can sometimes be late and sometimes may not even understand exactly what you are saying?
Ó mọ̀ pé ènìyàn lẹ́ni yìí ni? Nígbà mìíràn ó sì lè pẹ́. Nígbà mìíràn òye nǹkan tí ò ń sọ lè má yé e.
Let us drop all the criticism.
Jẹ́ kí á gbé gbogbo ìbẹnu àtẹ́lu ní sílẹ̀.
If there is the withholding of truth from one another, there will be conflict.
Bí ẹ bá ń fi òtítọ́ pamọ́ fún ara yín, èdè àìyedè yóò wà.
And to solve these problems, we need to understand something.
Àti láti yanjú ìṣòro yìí, a ní láti mòye nǹkan kan.
Now, let me talk especially to the men.
Jẹ́ kí n bá àwọn ọkùnrin sọ̀rọ̀ ní pàtó.
You see, we men were ignorant, we don't know what we're ignorant.
Àwa ọkùnrin a jẹ́ òpè, a kò sì mọ̀ pé òpè ni wá.
The ladies, the sisters, the women, they are very, very intelligent and sharp and observant.
Àwọn ọ̀dọ́, àwọn obìnrin, àwọn Ọ̀dọ́mọbìnrin wọ́n jẹ́ àwọn tó lọ́gbọ́n àti àwọn tí ọpọlọ wọn tó pé.
When you say you are meeting together, the sister has seven questions in her mind.
Nígbà tó bá wípé ẹ jọ ń pàdé pọ̀, arábìnrin ó ní ìbéèrè méje lọ́kàn rẹ̀.
She won't tell you those questions.
Kò ní sọ àwọn ìbéèrè wọ̀nyí fún ọ.
That question, the questions are inside.
Àwọn ìbéèrè náà wà nínú rẹ̀.
When you meet together, she hears what you say.
Nígbà tí ẹ bá jọ pàdé, ó ń gbọ́ nǹkan tó ń sọ.
She sees your attitude.
Ó rí ìwà rẹ.
She sees your action.
Ó rí ìṣe rẹ.
She's watching everything.
Gbogbo nǹkan ló ń kíyèsí.
And all she's looking for is answer to the seven questions I have in my mind.
Ohun gbogbo tí ó sì ń wá ní ìdáhùn sí ìbéèrè méje tí mo ní lọ́kàn mi.
If you talk, she may reply.
Bí o bá sọ̀rọ̀, ó lè dá ọ lóhùn.
She may even test you and ask you a question that looks like a foolish question.
Ó tilẹ̀ lè dá ọ lóhùn kí ó tiẹ̀ béèrè ìbéèrè tó dàbẹ́ ni pé ìbéèrè wèrè ni lójú rẹ.
That's not the real question. The real question is internal. This one she brought out is a trigger to make her know whether you will answer the internal, unspoken, unwritten question.
Ìbéèrè gan tó wà nínú rẹ̀ kò tí ì sọ jáde, ṣùgbọ́n eléyìí tó kàn ń fẹ́ sọ ni ó kàn jẹ́ pé eléyìí tó fẹ́ fi ṣúná sí ni bóyá nígbà tó bá ń dáhùn wá dáhùn ìbéèrè tó wà nínú ọkàn rẹ̀.
What are those questions?
Kí ni àwọn ìbéèrè náà?
In what way does he respect me?
Ọ̀nà wo ló fi gbà bọ̀wọ̀ fún mi?
That's a question in her mind.
Ìbéèrè tó wà lọ́kàn rẹ̀ nìyí.
And she's watching you.
Ó sì ń kíyèsí ọ.
If you run too fast, she won't talk.
Bí o bá sáré jù, kò ní sọ̀rọ̀.
But you have not answered that question.
Ṣùgbọ́n kò tí ì dáhùn ìbéèrè yìí.
If you say, "Come at 7 o'clock," she may deliberately come at 8 o'clock to know your answer to this question.
Bí o bá wí pé dé ní aago 7, ó lè mọ̀ọ́mọ̀ dé láago 8
In what way does he respect me?
láti mọ ìdáhùn rẹ sí ìbéèrè yìí, ọ̀nà wo ló gbà bọ̀wọ̀ fún mi?
If you say, "We're going to do the marriage in August,"
Tó bá wí pé oṣù kẹjọ la ó ṣègbéyàwó,
she's going to say, "Why not we do it in October?"
ẹ yóò wí pé kí ló dé tí òjò oṣù kẹwàá?
She's not disagreeing with you.
Kì í ṣe pé ó kọ̀ sí ọ lẹ́nu.
It's only triggering you to know in what way does he respect me.
Ó kàn ń ṣan léèkan ni láti mọ ọ̀nà wo ló fi gbà bọ̀wọ̀ fún mi.
And you don't know she's asking any question.
O sì mọ̀ pé ó ń béèrè ìbéèrè kankan.
You just blast. You just continue to talk.
Wàá kàn bú, wàá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀.
And he marks wrong on that question.
Yóò sì fagilé ìbéèrè yìí.
Already you are in for trouble.
O ti wá bọ́ sínú ìyọnu.
Question number 2.
Ìbéèrè kejì.
How does he treat my parents?
Báwo ni ó ṣe ń ṣe sí àwọn òbí mi?
And he will not tell you directly.
Kò ní sọ fún ọ lójúkojú.
But she has the unspoken, unwritten question at her.
Ṣùgbọ́n ó ní ìbéèrè náà tí a kọ sí ọkàn.
Question 3.
Ìbéèrè kẹta.
How will he treat me after we are married?
Báwo ni ó ti ṣe sí mi nígbà tí a bá ṣègbéyàwó tán?
Question 4.
Ìbéèrè kẹrin.
Does he have any habits that annoy?
Ǹjẹ́ ó ní ìwà kan tó máa ń bíni nínú bí?
Is he willing to change?
Ǹjẹ́ ó ṣetán láti yí padà bí?
Question 5.
Ìbéèrè karùn-ún.
How committed is he to wait until marriage before asking for sexual intimacy?
Báwo ni ó ṣe lè mú sùúrù tó láti dúró títí di ìgbà tí a bá ṣègbéyàwó kí ó tó máa béèrè fún ìjọlòpọ̀ láàrin ọkùnrin sí obìnrin?
Question 6.
Ìbéèrè kẹfà.
Is he totally committed to God?
Ǹjẹ́ ó fi ara rẹ̀ jì fún Ọlọ́run pátápátá?
Is he serious with the Christian faith?
Ǹjẹ́ ó mú ìgbàgbọ́ yìí lókùnkúndùn bí?
Is he totally committed to the word of God?
Ǹjẹ́ ó fi ara rẹ̀ jì fún ọ̀rọ̀ Ọlọ́run bí?
Is he committed to the people of God?
Ǹjẹ́ ó fi ara rẹ̀ jì fún àwọn ènìyàn Ọlọ́run bí?
Question 7.
Ìbéèrè keje.
Why am I afraid to tell him who I am?
Kí ni ìdí rẹ̀ tí ẹ̀rù fi ń bà mí láti sọ ẹni tí mo jẹ́ fún un?
You think that sister told you everything she is?
O lérò pé arábìnrin ti sọ gbogbo nǹkan tó jẹ́ fún ọ?
No, sir.
Rárá o.
All the time of courtship, she is scratching the surface.
Ní gbogbo àkókò àjọrìnpọ̀, ńṣe ló kàn ń fi ọwọ́ hún ẹ̀yìn rẹ̀ lásán.
She is looking at your response.
Ó ń wo bí ó ti hùwà sí i.
Is he able to handle my personal, private knowledge gracefully?
Ǹjẹ́ ó lè yanjú wàhálà mi nípa ti ẹ̀mí àti nípa ti ara pẹ̀lú oore ọ̀fẹ́?
And you don't know that she's asking all these questions in her heart.
O sì mọ̀ wípé ó ń béèrè gbogbo ìbéèrè nínú ọkàn rẹ̀.
So you just behave like Esau. Oh, let's go.
Nítorí náà wàá wá hùwà bíi ti Ísọ̀, jẹ́ ká lọ.
You run.
Wàá sáré.
You fly.
Wàá fò.
You read Bible.
Wàá ka Bíbélì.
You pray. You quote Bible.
Wàá gbàdúrà. Wàá yan ẹsẹ̀ Bíbélì.
And all the time she's saying, does she respect me?
Gbogbo àkókò ni ó sì ń wí pé ǹjẹ́ ó tilẹ̀ bọ̀wọ̀ fún mi?
Does he really love me?
Ǹjẹ́ ó tilẹ̀ fẹ́ràn mi?
How is he going to treat me when we marry?
Báwo ni ó ti ṣe sí mi nígbà tí a bá ṣègbéyàwó tán?
And because you refuse to answer those questions with your action, with your expression, she never is really able to yield.
Nítorí pé o sì kọ̀ láti dáhùn àwọn ìbéèrè wọ̀nyí nínú ìṣe rẹ àti nínú ọ̀rọ̀ rẹ, kò ní lè fi ara rẹ̀ fún ọ.
Our time is gone, but let me show you how to resolve your conflicts if the conflicts are already there.
Àkókò wa ti lọ, ṣùgbọ́n jẹ́ kí n fi hàn ọ́ bí o ṣe lè yanjú àwọn èdè àìyedè bí ó bá ti wà níbẹ̀.
Number 1, be honest with yourself.
Ìkíní, jẹ́ olóòótọ́ sí ara rẹ.
Be willing to admit when you are at fault.
Ṣetán láti gbà nígbà tó bá jẹ̀bi.
Have humility and ask for forgiveness from the partner when you are wrong.
Ní ìrẹ̀lẹ̀ kí o sì béèrè fún ìdáríjì nígbà tí nǹkan tó bá sọ ò bá yẹ.
If you read Matthew 7, 1 to 5, that will clear you up.
Bí o bá ka Mátí orí 7 láti ẹsẹ̀ 1 dé 5, eléyìí yóò ṣàlàyé rẹ̀.
Number 2, never try to hurt or revenge.
Èkejì, má ṣe gbìyànjú láti ṣẹ̀ tàbí gbẹ̀san.
Respect, trust, and admiration must abide between both of you.
Ẹ bọ̀wọ̀ fún un kí o sì rí i Dájú wípé ìbọ̀wọ̀ fún ara yín wà láàrin ẹ̀yin méjèèjì.
That's Romans chapter 12, verses 17 to 19.
Èyí ni Róòmù orí 12 láti ẹsẹ̀ 17 dé 19.
Number three, when a desire to strike back comes to you, stop.
Ẹ̀kẹta, nígbà tí àníyàn láti gbẹ̀san padà tó bá ń dìde, dáwọ́ dúró.
Gracefully and carefully withdraw all your statements and all attitude that is going to bring any further disagreement.
Gbogbo ohun tí ó lè fẹ́ dìde inú rẹ̀ láti sọ̀rọ̀ tàbí láti ṣe nǹkan mìíràn, ìwọ dáwọ́ rẹ̀ dúró.
Pray and let Jesus help you to regain your perspective and restore your self-control.
Gbàdúrà sì jẹ́ kí Jésù Kristi kí ó dá ìkóra ẹni ní ìjánu rẹ àti ìtẹra lóríba rẹ padà.
Always learn to say this important word.
Ìwọ gbìyànjú láti kọ́ bí wàá ṣe sọ àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì.
Whether you feel like or not, just know how to say it and say it in faith.
Yálà o fẹ́ tàbí o kò fẹ́. Mọ̀ bí wàá ṣe sọ kí o sì sọ pẹ̀lú ìgbàgbọ́.
Anytime there is trouble, anytime there is conflict, whether you are the one that is wrong or is the one that is wrong,
Ìgbàkúgbà tí wàhálà bá wà, ìgbàkúgbà tí èdè àìyedè bá wà, yálà òun ló jẹ̀bi ni tàbí ìwọ ló jẹ̀bi,
just learn to say, "I forgive you."
Sáà kọ́ láti wí pé mo dáríjì ọ́.
Now, you need to do that properly.
O ní láti ṣe eléyìí dáadáa.
Okay, I forgive you and let me rest.
Kò burú, mo dáríjì ọ́, jẹ́ ń sinmi.
I forgive you.
Mo dáríjì ọ́.
You know there is a difference.
O mọ̀ pé ìyàtọ̀ wà.
When there is trouble, the tendency is to say, "I forgive you," like if a lion is talking.
Nígbà tí wàhálà bá ṣẹlẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ tó lè ṣẹlẹ̀ ni pé mo dáríjì ọ́ bí ẹni pé kìnìún ló ń bú.
Be gentle.
Ìwọ jẹ́ oníwà pẹ̀lẹ́.
Be loving.
Jẹ́ onífẹ̀ẹ́.
Let the fruit of the Spirit come out when you are saying, "I forgive you."
Jẹ́ kí èso ti ẹ̀mí kí ó jáde nígbà tí o bá wí pé mo dáríjì ọ́.
Now, in communication, when you are talking to one another,
Nínú ìsọ̀rọ̀pọ̀ nígbà tẹ́ bá jọ ń sọ̀rọ̀ sí ara yín,
ask yourself, is what I'm saying really true?
béèrè lọ́wọ́ ara rẹ, ǹjẹ́ nǹkan tí mò ń sọ jẹ́ òtítọ́?
Do I really have the facts on what I'm discussing with my partner?
Ǹjẹ́ mo ní òtítọ́ nípa nǹkan tí mò ń sọ pẹ̀lú ẹnìkejì mi?
Is what I would like to say profitable to my partner?
Ǹjẹ́ nǹkan tí mò ń sọ yóò ṣe ẹnìkejì mi ní rere?
Will it help him, build him, develop him, or will it hurt him and discourage him?
Ǹjẹ́ yóò ràn án lọ́wọ́? Ǹjẹ́ yóò gbé e ró? Ǹjẹ́ yóò dùn ún tàbí yóò mú ìbàjẹ́ bá a bí?
Is this the proper time to say it?
Ǹjẹ́ àkókò tó yẹ láti sọ nìyí bí?
Or should I wait for a better time when he will be ready to listen to me?
Tàbí kí n dúró de àkókò tí yóò ṣetán láti tẹ́tí sí mi?
Is my attitude right?
Ǹjẹ́ ìwà mi yẹ bí?
Am I saying it in love?
Ǹjẹ́ mò ń sọ nínú ìfẹ́?
Are the words which I will use the best possible way of saying what I want to say?
Ǹjẹ́ gbólóhùn tí wọ́n lò yóò jẹ́ gbólóhùn tó dára láti sọ nǹkan tí mo fẹ́ sọ jáde?
Have I prayed about this matter that I want to discuss with my partner?
Ǹjẹ́ mo ti gbàdúrà lórí ọ̀ràn tí mo fẹ́ bá ẹnìkejì mi sọ yìí?
Am I trusting God to help me?
Ǹjẹ́ mò ń gbẹ́kẹ̀lé Ọlọ́run pé kó ràn mí lọ́wọ́?
Let's eventually end up with Proverbs chapter 3,
Jẹ́ kí a parí rẹ̀ pẹ̀lú ìwé Òwe orí 3,
verse 5 and verse 6.
ẹsẹ̀ 5 àti 6.
Trust in the Lord with all thine heart, lean not unto thine own understanding.
Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ.
In all thy ways acknowledge him, and he shall direct thy path.
Mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ.
And the going might have been rough for you in your courtship.
Àkókò àjọrìnpọ̀ yóò ti lè dàbí eléyìí tí kò jágara fún yín.
But you know, if we trust the Lord, whatever is wrong, the Lord will bring them back.
Ṣùgbọ́n bí a bá gbẹ́kẹ̀lé Olúwa, ohunkóhun yóò Ọlọ́run yóò mú Ohunkóhun yóò kí a ti pàdánù, A ó tún rí wọn gbà padà.
Whatever we have lost, we will regain again. If you are not already a child of God, why not tell the Lord, make me a child of God, forgive all my sins, save my soul, and all these things will become possible.
Bí o kò bá sì di ọmọ Ọlọ́run, kí ló dé tí o sọ fún Olúwa, sọ mí di ọmọ Ọlọ́run, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, gba ọkàn mi là. Gbogbo àwọn kan wọ̀nyí yóò wá ṣeé ṣe fún ọ.
Rise up and let us pray.
Dìde dúró kí á gbàdúrà.
Submit yourself to the Lord.
Jọ̀wọ́ ara rẹ fún Olúwa.
Surrender yourself to the Lord.
Jọ̀wọ́ ara rẹ fún Olúwa.
Wholeheartedly give yourself to the Lord.
Tọkàntọkàn fi ara rẹ fún Olúwa.
If you're already in courtship and you have made mistakes already, why not tell the Lord about it?
Bí o bá ti wà ní àjọrìnpọ̀, tí ẹ sì ti ṣàṣìṣe, kí ló dé tí o sọ fún Olúwa nípa rẹ̀?
If you have known the will of God, now you can see how to have real proper courtship.
Bí o bá ti mọ ìfẹ́ Ọlọ́run, nísinsìnyí o rí bí wàá ṣe ní àkókò àjọrìnpọ̀ tó dára.
If you're already married, can you not apply all these things we have discussed now, we have seen from the Word of God in your marriage?
Bí o bá ti ṣègbéyàwó náà, tí o kò wá nímú àwọn nǹkan wọ̀nyí tí a ti rí nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí lò nínú ìgbéyàwó rẹ?
Tell the Lord to help you.
Sọ fún Olúwa pé kó ràn ọ́ lọ́wọ́.
Tell the Lord to assist you.
Sọ fún Olúwa kó tì ọ́ lẹ́yìn.
God has the grace, and He will see you through.
Ọlọ́run ní oore ọ̀fẹ́ lọ́wọ́. Yóò sì mú ọ làájá.
If we obey His word, we will reap the benefit of obedience.
Bí a bá gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ̀, a ó kórè àǹfààní ìgbọràn.